Ẹ kú déédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn tí ń ṣe àjọ NUT ti bẹ̀rẹ̀ ní sọ fún gómìnà ìpínlẹ̀ Ògùn báyìí wípé òun gan ló jẹ̀bi bí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ náà ti ṣe fìdí rẹmi nínú ìdánwò WAEC o. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà bọ́ta ṣe ìfẹ̀hónúhàn báyìí látàrí bí ètò ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe bẹ́ẹ̀ mẹ́ẹ̀ o. Iléeṣẹ́ àjọ tí a mọ̀ sí kọ́sítọ́ọ̀mù lẹ́yìn tó ń rí sí ẹnu bodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ òfin báyìí mú arákùnrin kan lẹ́yìn tó jẹ́ òṣìṣẹ́ wọn tó tú àṣírí lẹ́yìn tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ń gbé epo lọ sáwọn orílẹ̀-èdè míì. Àwọn agbésùmọ̀mí ṣe bẹ́ẹ̀ pa fìjìláńtẹ́ kan pẹ̀lú àwọn mẹ́rin míì ní ìpínlẹ̀ Benue o. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles ti padà forúkọ àwọn agbábọ́ọ̀lù 23 báyìí léde léyìí tí yóò gbá bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú ikọ̀ Portugal o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ lẹ́yìn tí a mọ̀ sí Nigerian Union of Teachers, ìyẹn ti ìpínlẹ̀ Ògùn, ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ báyìí lu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tó ń ti ìjọba ìpínlẹ̀ Ògùn lápapọ̀ látàrí pé àwọn gan ni wọ́n jẹ̀bi lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ti ṣe ṣe bẹ́ẹ̀ fi ìdí rẹmi lórí ìdánwò WAEC ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe alága fún àjọ náà, ìyẹn Abíọ́dún Akínọlá, ló padà fọ̀rọ̀ náà léde báyìí ní ìpínlẹ̀ Ògùn ní dèdé àkókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó pé níṣe ni ìjọba ìpínlẹ̀ Ògùn ti fìdí rẹmi pátápátá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí. Ó pé bí àwọn akẹ́kọ̀ọ́ náà ti ṣe ṣe bẹ́ẹ̀ fi ìdí rẹmi nínú ìdánwò WAEC ló mà jẹ́ wípé ó yẹ kí wọ́n gbé ẹ̀bi náà lé ìjọba ìpínlẹ̀ náà lórí. Ó padà ń tẹ̀wájú báyìí wípé níṣe ni ìjọba ìpínlẹ̀ Ògùn ò fẹ́ gbà wípé àwọn gan ni àwọn jẹ̀bi ọ̀rọ̀ náà, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ń padà ń gbé ẹ̀bi náà lórí àwọn olùkọ́ni. Ó pé níṣe ni àwọn olùkọ́ gan ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló ń bẹ nínú yàrá ìkàwé léyìí tí wọn yóò kọ́ o. Ó pé àwọn akẹ́kọ̀ọ́ náà ti wá padà pọ̀ púpọ̀ púpọ̀ ju iye léyìí tó yẹ kó wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́ náà lọ. Ó pé èyí gan ló fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ léyìí tó yẹ pé ó ń bẹ ní ilé ẹ̀kọ́ wọn ò láǹfààní láti lè kọ́ àwọn ọmọ náà bó ti yẹ kó tọ́ àti bó ti yẹ kó yẹ. Ó pé àwọn olùkọ́ ló jẹ́ pé wọn ò tó nǹkan kan mọ́ ní ilé ẹ̀kọ́ lọ́ọ́lọ́ báyìí. Ó pé kí ìjọba ìpínlẹ̀ náà wá gbìyànjú láti gba ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ sínú yàrá ìkẹ́kọ̀ọ́ láti lè kọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà ló máa jẹ́ pé wọ́n ti kọ̀ báyìí láti ṣe. Ó tẹ̀wájú náà léyìí tí ó fi léde wípé dandan gbọ̀n ní kí ìjọba ìpínlẹ̀ Ògùn náà tètè gbé ìgbésẹ̀ láti pé wọ́n wá ohun tó ní ṣe pẹ̀lú ohun amáyédẹrùn fún àwọn akẹ́kọ̀ọ́ náà láti lè ka ìwé ní àkàyege. Àwọn ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ló máa bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn ní àná ní ìpínlẹ̀ Èkó. Ẹgbẹ́ náà ló máa jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó mẹ́ẹ̀ lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹgbẹ́ náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ètò ààbò lé pé eléyìí tó pé ó padà mẹ́ẹ̀ pátápátá nílẹ̀ yìí ló jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn. Wọ́n pé àwọn bọ́ta látàrí ìkọlù léyìí tó ń wáyé látàrí lójúnà Èkó sí ìlú Ìbàdàn. Wọ́n pé yàtọ̀ sí ojúnà Èkó sí ìlú Ìbàdàn náà, wọ́n pé ojúnà léyìí tí a mọ̀ sí Ìbàdàn sí ìlú Ilé Ifẹ̀ náà, wọ́n pé àwọn agbésùnmọ̀mí ti padà sọ ibẹ̀ dìlé. Ọwọ́ àjọpá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti pé àwọn náà bọ́ta bá ìgbésùnmọ̀mí jà pátápátá. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà lẹ́yìn tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ìyẹn Eré tí Ayọ̀mídé Adéwọlé, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti pé àwọn wọ̀ yájà Pẹ̀lú àwọn agbésùmọ̀mí lè tó ń bá ilẹ̀ Yorùbá pátápátá fínra. Iléeṣẹ́ lẹ́yìn tí a mọ̀ sí kọ́sítọ́ọ̀mù ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa ti padà fọwọ́ òfin báyìí mú ọ̀kan lára òṣìṣẹ́ wọn léyìí tẹ́ pé ó padà tú àṣírí bí àwọn kan ti ṣe ń gbé epo lọ sáwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó jẹ́ ta adúláwọ̀ nílẹ̀ yìí o. Ìròyìn ṣàlàyé wípé wọ́n ti padà fọwọ́ òfin mẹ́nìkan tá a mọ̀ sí Ọ̀wọ́nbọ̀ Ṣẹ́gun John léyìí tó yẹ pé ó jẹ́ òṣìṣẹ́ ti kọ́sítọ̀mù náà tẹ́ pé kò gbà kí àwọn òṣìṣẹ́ kan máa gbé epo lọ sáwọn orílẹ̀-èdè bíi Cameroon, Chad àti Niger o. Ìròyìn ṣàlàyé wípé Ọ̀wọ́nbọ̀ náà ló máa jẹ́ òṣìṣẹ́ fún àjọ kọ́sítọ̀mù, bẹ́ẹ̀ sì rí dẹ́gbẹ́ fọwọ́ òfin mú àwọn kan ní ọjọ́ 2 oṣù kọkànlá ọdún tí a wà yìí látàrí pé kò fẹ́ fún wọn láǹfààní láti gbé epo orílẹ̀-èdè wa Nàìjíríà lọ tà láwọn orílẹ̀-èdè míì o. Wọ́n pé ibi tí arákùnrin náà ti fọwọ́ òfin mú wọn náà ni a mọ̀ sí Malabo léyìí tó bẹ ní Bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Adamawa o. Ìròyìn ṣàlàyé pé arákùnrin náà padà ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn rẹ̀yìn níṣe ni ọ̀gá àgbà léyìí tó jẹ́ ti custom bẹ̀rẹ̀ sí ní pé òun wípé kóun fi àwọn arákùnrin náà sílẹ̀ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni iléeṣẹ́ léyìí tí a mọ̀ sí ti custom náà ti padà fọwọ́ òfin mú arákùnrin náà látàrí bó ti ṣe tú àṣírí lọ́pọ̀lọpọ̀. Nínú ìròyìn míì, àwọn tó jẹ́ agbésùnmọ̀mí ṣe bẹ́ẹ̀ pa ó kéré jù èèyàn bíi 5 níye báyìí ní ìpínlẹ̀ Benue o. Ìròyìn ti léde wípé àwọn gbésùmọ̀mí kan lọ́mà ti ṣàdédé ya wọ agbègbè kan báyìí yẹn lábúlé kan tí a mọ̀ sí Peva o ní Katsina Ala léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue. Wọ́n pe ẹnìkan léyìí tó jẹ́ fìjìláńtẹ́ kan bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ará ìlú bíi mẹ́rin míì lọ́mà ti ṣàdédé gbẹ̀mí mì báyìí nínú ìkọlù tuntun náà o. Wọ́n pe níṣe ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ṣọ́ fìjìláńtẹ́ náà pẹ̀lú àwọn mẹ́rin yòókù. Wọ́n pe ẹni tí a mọ̀ sí fìjìláńtẹ́ náà ló mà jẹ́ wípé ó jẹ́ ẹni tẹ́ pé òun gan ló ń fún àwọn ọlọ́pàá tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì lọ́ọ̀tẹlẹ̀múyẹ́ léyìí tó pé wọn yóò fi mọ́ àwọn agbésùmọ̀mí bẹ́ẹ̀ tó ń tú àṣírí fún àwọn tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ náà o. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò náà ló jẹ́ pé ó ń padà ń fún wọn láǹfààní láti pé wọ́n fọwọ́ òfin mọ́ àwọn agbésùmọ̀mí náà. Wọ́n pe àmọ́ ní ìgbà tó yá níṣe ni àwọn agbésùmọ̀mí náà bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ẹni tó ń ṣe vigilante náà, bẹ́ẹ̀ sì rèé tó sì padà yin ìbọn fún níbì kan nínú ọjà náà o. Wọ́n pé tòun ti àwọn míì tó tó bíi mẹ́rin míì tó jẹ́ pé wọ́n padà gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀ o. Wọ́n pé inú ọjà kan léyìí tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ tá a mọ̀ sí Katsina Ala ní ìpínlẹ̀ Benue náà ló máa jẹ́ pé wọ́n ti padà yìnbọn fún arákùnrin náà bẹ́ẹ̀ tó gbẹ̀mí mì lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣèṣe bẹ́ẹ̀ táwọn ẹlòmíì sá kìjòkìjò. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ìyẹn Catherine Anene tó jẹ́ pé ó kọ̀ báyìí láti gbé ìpè àwọn oníròyìn. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Jose Peseiro ló mà ti forúkọ àwọn agbábọ́ọ̀lù 23 báyìí léde lẹ́yìn tí wọn yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Super Eagles ló jẹ́ pé wọn yóò máa wàá kò báyìí pẹ̀lú ti Portugal lórílẹ̀‐èdè Lisbon o ní ọjọ́ 17 oṣù tí a wà yìí. Ìròyìn náà wá ṣàlàyé wípé orúkọ àwọn agbábọ́ọ̀lù náà òun ni àjọ NFF ti padà fi léde ní àná lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà ti fọwọ́ sí i. Ìròyìn ṣàlàyé báyìí pé àwọn agbábọ́ọ̀lù náà òun náà ni William Ekong, Francis Uzoho, bẹ́ẹ̀ tí ẹni tí a tún mọ̀ sí Wilfred Ndidi, Calvin Bassey, Kevin Akpogba, Joe Aribo, Alex Iwobi, Moses Simon, Ademola Lookman àti Victor Osimhen. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù míì bíi Etebo, Tran Ebue, Paul Onuachu àti Olisa Ndah pẹ̀lú àwọn míì bíi Onyemachi Bruno àti Bright Osayi Samuel àtàwọn míì tó yẹ pé wọn yóò láǹfààní láti gbá bọ́ọ̀lù náà o. Wọ́n pé ní dédé aago 8 ó kù díẹ̀ tó jẹ́ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù náà tó jẹ́ aago torílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé ààrẹ bọ́ọ̀lù náà ni yóò wáyé lórí pápá Estádio Jorge léyìí tó ń bẹ lórílẹ̀-èdè Lisbon náà. Èyí gan ni àgbà àkọ́kọ́ léyìí tí orílẹ̀-èdè náà tó ń ti orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wà kò ní ti ikọ̀ léyìí tó ga jùlọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, Ẹ ti gbàgede ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ NUT ti ìpínlẹ̀ Ògùn ti padà di ẹ̀bi bí àwọn akẹ́kọ̀ọ́ ti ṣe fìdírẹmi nínú ìdánwò WAEC lé ìjọba ìpínlẹ̀ Ògùn lórí. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti padà bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn látàrí bí ètò ààbò ti ṣe mẹ́hẹ lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ kọ́sítọ́ọ̀mù léyìí tó ń ṣọ́ ẹnu bodè nílẹ̀ yìí ti padà fọwọ́ òfin mú ọ̀kan lára wọn léyìí tí ó tú àṣírí bí wọ́n ti ṣe ń gbé epo lọ sáwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè nílẹ̀ yìí. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles ti padà fowókan àwọn agbábọ́ọ̀lù 23 léyìí tí yóò gbá bọ́ọ̀lù wá kò pẹ̀lú ti Portugal nínú ààrẹ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tó ń bọ̀ lọ́nà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.